Gbogbo èèyàn kọ́ ló mọ̀ pé Àdó Ìyá Àgbà part 2 ó ti jáde. Ẹ mo láyọ̀ láti sọ fún yín pé Àdó Ìyá Àgbà ó ti jáde o. Láti bí 4 days ago ní Àdó Ìyá Àgbà ti jáde, yìí tí ń ṣe part 2 Àdó Ìyá Àgbà tí gbogbo àti ń retí, nítorí pé a ti rí pọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ṣe part 2 rẹ̀ tó jẹ́ pé ayédèrú ni, ṣùgbọ́n part 2 ẹ̀ gangan ti jáde sórí Asalam TV. Àmọ́ ìbéèrè táwọn olólùfẹ́ wa wá ń béèrè lọ́wọ́ wa ni pé ṣé part 3 fíìmù tún ṣì wà? Bẹ́ẹ̀ ni, part 3 fíìmù yìí wà. Tẹ́ bá rí bí tí fíìmù yẹn parí sí, ẹ máa mọ̀ pé ó ní part 3. A jẹ́ dúpẹ́ lọ́wọ́ Àníkẹ́ Àmì fún fíìmù takuntakun tó ṣe, àti Sunday Jàǹtó àti Ayọ̀ Ọláìyá, gbogbo wọn ló ṣe kíni lọ kópa dáadáa níbẹ̀. Ẹ tẹ̀lé wa lórí péjì wa káwa lè jẹ́ kó yé yín nígbà tí part 3 Àdó Ìyá Àgbà ó máa jáde. Àwọn wa náà la ṣe review fún yín tàbí pé tí Àdó Ìyá Àgbà part 2 bá ti jáde, a máa jẹ́ kẹ́ mọ̀ pé kẹ́ má kàn máa click lórí àwọn fídíò àwọn èèyàn àbí kẹ́ kàn lọ ń download fídíò àwọn èèyàn tó jẹ́ kì í ṣe pé kò ń ṣe part 2 rẹ̀. Ẹ tẹ̀lé wa lórí channel wa níbi tá a ti ń ṣe ohun Yorùbá movie review. Ẹ ire o.